Oúnjẹ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Àṣà mi ò déédéé pẹ́ lóko, ọ̀nà ló jìn. Ẹ má bínú pé ó ti tójọ́ 3 tí mo ti kàn sí yín gbẹ̀yìn. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe, ìlérí tí mo ṣe ni pé mi ò ní fi etí yín di sí gbogbo ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ jẹ́ kó yé wa wípé gbogbo ìwọ̀nba ọdún tó kù tí màá lò lórí ilẹ̀ èèpẹ̀ yìí, tí ìran Yorùbá ni mo fẹ́ fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tí Ọlọ́run ti wá jẹ́ ká wò pé ọmọ bíbí Yorùbá ni wá, wọn ò dẹ̀ gbọ́dọ̀ kó wa mẹ́rẹ̀. Òun náà la fi bẹ̀rẹ̀ ní tà ń ṣe yìí. Ọlọ́run ní jẹ́ ká súra wa. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé fún wa pé Sokoti Channel ti wà báyìí. Ibẹ̀ ni a máa bẹ̀rẹ̀ sí ní gbé àwọn fíìmù tí a bá ń ṣe lọ́lọ́kan òjọ̀kan la máa gbé sórí ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé èrò tí ì pọ̀ bíi bíbà yìí, ó ṣeé ṣe kí n lo bí ẹ́písòdù 2 látòrí ibi tọ́ka sí ọ̀hún. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn láti ọ̀hún láti máa wò báyìí láti Sokoti Channel. Sokoti Channel yẹn ló jẹ́ bí backup fún Sokoti TV. Sokoti Channel yẹn ni mo ti wá fẹ́ máa gbogbo àwọn fídíò fíìmù tí n bá yà, àwọn fíìmù tí n bá yà, mo fẹ́ máa fi sílẹ̀ lórí ẹ̀, nítorí pé eléyìí mo ní láti jẹ́ kí eléyìí tẹ̀bà ti nǹkan tí mo mọ̀ọ́mọ̀ fi perí. Tí mo fi perí ni pé ní ilé ayé mi lásìkò tí mò ń sẹ̀mí ayé, ọmọ Yorùbá ò ní jìyà, wọn ní fìlọ̀kulọ̀ lọ̀ wá. Mo bá fìlọ̀kulọ̀ lọ̀ wá, mo wà nú àwọn èèyàn tí ó kọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi ṣe èèyàn bẹ́ẹ̀. Tó ẹ lọ bá mi lọ sí orí Sokoti Channel láti lọ tètè bá mi subscribe. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ojú òní tì yín. Ẹ bá mi subscribe sí Sokoti Channel yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe kí yín kú ọjọ́ 3, tá a bá ti ra pé ọjọ́ 3, ẹ kú àti là á kíra wa. Gbogbo àsìkò tí ẹ ò sì rí mi yẹn náà, ìrìn àjò ni mo wà. Ẹ̀yin èèyàn mi, ilẹ̀ Yorùbá lágbára o. Tí mo bá bẹ̀rẹ̀ sí ní record àwọn oríṣiríṣi tí mò ń rí àti tí mò ń gbọ́ nílẹ̀ Yorùbá, a lè ṣe tán tọ́lọ́run ó fi pè wá sọ́dọ̀. Kódà kí 200, kí 500 rú mi dìde láti máa ṣe irú ẹ̀, a lè ṣe tán tọ́lọ́run ó fi pè kálukú lọ́dọ̀ sọ́dọ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo dé Ṣakí. Ṣakí ni mo lọ bí ọ̀sẹ̀ kan gbáko báyìí, ó ti pọ́sẹ̀ kan gbáko báyìí tá a kúrò ní ilé àgbèkó lọ. A ṣe kíní festival tá a máa ń ṣe ní ọdọọdún, a ṣe lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ díjọ́ kẹta, mo gba Ṣakí lọ.
Ṣakí ni mo ti wà láti bíi ìjeje, àbí bíi ìjeje Adélànà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ohun tá a fẹ́ la rí. Mo dẹ̀ ń fi àsìkò yìí kí bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí pé bàbá, Ọlọ́run á jẹ́ kó máa ju yín ṣe o. Ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jòbì, ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín. Bó tilẹ̀ jẹ́ pé àbá bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ ńlé, bàbá tí a kọ́kọ́ lọ bá, baálẹ̀ tí a kọ́kọ́ lọ bá, torí àwọn baálẹ̀ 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 wà tí wọ́n ń jẹ́ aṣojú fún bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ ní ìletò tiwọn. Baálẹ̀ àkọ́kọ́ tí a kọ́kọ́ lọ bẹ̀ ń tó kọ́kọ́ yà mí lẹ́nu jù ni pé ìgbà tí mo ṣàlàyé ń tá a bá wá, wọn á ní inú àwọn dùn sí o, pàápàá jùlọ àwọn náà wà lára àwọn èèyàn tí ó ń dùn pé a ti ń sọ àṣà wa nù. So pé tí a bá jẹ́ káyé mọ ohun tí ó jẹ́ àṣà wa, kò sí tó burú ńbẹ̀, ṣùgbọ́n kí n yọ̀ǹda fáwọn káwọn kọ́kọ́ pe bàbá wa Ọ̀kẹ̀rẹ̀, torí wọ́n travel, wọn ò sí nílé, káwọn fi tó wọn létí, torí pé àwọn àṣírí tí mo fẹ́ kí àwọn máa tú ní agbègbè àwọn yẹn, àṣírí àwọn bàbá wọn, bàbá kábíyèsí ni. So èèyàn dẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ fi lọ kábíyèsí ná kó tó di pé tí wọ́n bá fáwọn ní go ahead, gbogbo nǹkan tí n bá fẹ́ mọ̀ ní gbogbo area tó jẹ́ jurisdiction tàwọn o, àwọn ready láti sọ. Wọ́n dẹ̀ pè wọ́n, bàbá dẹ̀ fún wọn ní go ahead. Mi ò rírú ẹ̀ rí. Látòrí fóònù, wọ́n fún wọn ní go ahead pé gbogbo ohunkóhun tí Sokoti bá wà, ẹ sọ fún un. Tó bá jẹ mọ́ pé kẹ́ mú lọ síbì kan láti lè gbé ọ̀rọ̀ yín lẹ́yìn, ẹ ṣe fún un. Inú wọn dẹ̀ dùn. Kódà àwọn sọ fún mi pé èní làwọn máa dé, wọ́n sì máa dé, otherwise àbádúró láti interview àwọn náà. Ṣùgbọ́n olórí ọmọọba tí mo bá ní palace, ìyẹn tó ó tún ká mọ̀mọ́, torí mo fi ṣe episode by episode ni. Àwọn nǹkan míì wà, àwọn nǹkan míì, àwọn research míì wà tá a lọ gbé, tá a lọ gbá, tó jẹ́ pé a lè fi ilẹ̀ lódidi bẹ́ẹ̀, tó súnmọ́ bíi 2 hours, tá a lè mọ̀ pé a ní fẹ́ máa dá yín lágara. Irú wọn yẹn, àwọn yẹn á gé wọn sí méjì, á sì wọ́n ní A and B, àní ṣe wọ́n ní one and two, because same story ni, different story ló dẹ̀ ń ṣẹlẹ̀ ní ibi kọ̀ọ̀kan tá a lọ, but ẹyọ kan tá a bá gbọ́, same story ní délẹ̀. So a máa wá ṣe àwọn yẹn ní A and B, that is, tí ó bá gùn díẹ̀, a ṣe ní A and B. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gan, gbogbo àwọn ìlú Ṣakí, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ìyẹn á tún jẹ́ kí n rántí sọ díẹ̀ nípa ọ̀rọ̀ àwa mùsùlùmí. Gbogbo àwọn èèyàn tí mo bá sọ̀rọ̀ pátápátá, mi ò rí ẹyọ ẹnìkan tó jẹ́ Christian nínú wọn. Kì í ṣe pé mi fẹ́ bá Christian sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ mi ò jẹ mọ́ ẹ lọ bá lágbájá, ẹ lọ béèrè nǹkan yẹn lọ́wọ́ ẹ̀, kó tó wá jẹ́ Christian. So mi nǹkan lè dédé máa béèrè pé mo fẹ́ bá Christian sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ìlú náà ni mo ti bá bàbá wa wòlíì kan sọ̀rọ̀ níjọ́sí. Mo tún padà lọ́dọ̀ wọn, mo kí wọn. So ohun tí mò ń try láti fàyọ ni wípé àwọn ará Ṣakí kóyàn mọ́ra gan-an, wọ́n ti kó mi mọ́ra jù. Mo tún wá rí àwọn ará Ṣakí bíi the typical Yorùbá. Tí n bá sọ pé typical Yorùbá, ńgbà tẹ́yìn náà bá bẹ̀rẹ̀ sí ní wo àwọn fídíò tá a ṣe bọ̀ lọ́hùn, ẹ mọ̀ pé typical Yorùbá ni àwọn Ṣakí. Gbogbo bí wọ́n ṣe jẹ́ mùsùlùmí tó, wọn ò fọwọ́ pa idà àtàwọn bàbá wa lójú. Wọn à jẹ́ kí ẹ̀sìn mùsùlùmí yẹn rúgbó àwọn lójú. Gbogbo ibi tó yẹ kán mú mi dé náà mú mi dé. Gbogbo tó yẹ kán sọ fún mi nípa àwọn bàbá wọn náà sọ fún mi. Gbogbo àwọn nǹkan tá a lè máa wò pé Kò yẹ kẹ́ ẹ bá débẹ̀ yẹn, kò yẹ kẹ́ ẹ mú wọn débẹ̀ yẹn. Gbogbo ẹ̀ náà mú mi dé. Ẹyọ kan náà tó kù tí wọn àti ráyè mú mi dé, tí bàbá sọ pé àwọn tó máa gbà á lé gba ọ̀rọ̀ yẹn lẹ́nu kábíyèsí káwọn tó lè mú mi lọ bẹ̀, ó ní ibi ilé oyin. Oyin kan wà ní ìlú Ṣakí tí ó máa ń gbìjà ìlú yẹn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ọkàn mò ń lọ jagun ní Ṣakí, àwọn oyin dúdú yẹn wàá dìde, wọ́n wàá lọ pàdé ẹ̀ lẹ́nu ọ̀nà tó fẹ́ bá wọ ìlú. Bí ògo ṣe ń jẹ́ tọlọ́hun, wọ́n ní tí oyin náà bá ta, gbogbo tó bá ṣẹlẹ̀ sí tó ó kù sọ́wọ́ ẹ̀. Wọ́n ní, "Ah, bàbá, bò ní òṣè ní sí yín èèyàn táwọn ní, ah, ṣé bí ibì kan lẹ́yìn gbà wọlé, kí ló tó yìnyín ọ̀tá yín?" Torí pé ẹlẹ́mìí aburú, ẹ̀mí dáadáa lẹ̀ mú bọ̀. Ó ní òjẹ́ gbogbo àwọn tó ń wọlé ẹ gbọ́ pé yẹn jáde, ó lọ ta wọn. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti gbé ọkàn ogun wá síbi, òun oyin yẹn àtàpà sí ni. Kì í ṣe oyin tí ó tààyàn tá sẹ̀ máa ní kìlà wà kìlà lò sí kọ́kọ́, torí ọ̀tá ni wọ́n. So ìyẹn náà mú gbà second journey mi sí, torí mo lè lọ journey mẹ́ 30, 40 journey tí màá máa kí n máa lo 2 2 weeks. Gbogbo tí ń bẹ ní ìlú Ṣakí, mi ì lè bá a débi kankan. Mo fi Ọlọ́run lẹ́dùnmarè búra. So ìgbàkúgbà tí n bá tó padà lọ, màá lọ ya àwọn oyin yẹn, màá lọ ya bẹ̀. In fact, a rí bẹ̀, ṣùgbọ́n wọ́n ní àwọn gbàṣẹ lẹ́nu bàbá ká tó lè débẹ̀ àti ká tó lè yá. So iṣẹ́ tá a wá ń ṣe ò jẹ́ ká tún lè máa dà wọ́n láàmú wọn, torí nítorí pé mo mọ̀ pé kábíyèsí ò sí nílé, ìfẹ́ kan máa dà wọ́n láàmú lórí fóònù pé wọ́n sá nígbà tí èsì pé àwa mọ̀ lélẹ̀. Nǹkan tí mo wá fẹ́ fàyọ rèé: ní ilẹ̀ Yorùbá, gbogbo owó tó bá mọ̀ pé nǹkan kan wà tó special ní ìlú yín tó fẹ́ káyé mọ̀, mo ready àti sọ di mímọ̀. Bí ìlú yín bá ti wulẹ̀ kó jìnnà tó, àfi tí mọ́tò ò bá débẹ̀. Tí mọ́tò ò bá débẹ̀ náà, ibi tí mọ́tò bá dé, á gbé mọ́tò síbẹ̀. Wájú ọ̀kadà náà máa ń gùn, á gùn ọ̀kadà láti lọ sí gbogbo ìránṣẹ́ tó bá yẹ ká ṣe. Mo fẹ́ fi bí ilẹ̀ Yorùbá ṣe tó àti bó ṣe mọ, mo fẹ́ fi hàn ìran ọmọ Yorùbá kí ẹ lè mọ̀ pé a need ẹnikẹ́ni láti live. We do not need anybody to live as a human being. We did not need anybody to live ká beat àwọn diaspora yẹn nínú ìṣe ìlú. Ojú máa kára wa mọ́ gbogbo àdánwò wọn jíwó ó ti kíní kan kò ní sí. So gbogbo àwọn mùsùlùmí tí mo bá níbẹ̀ yẹn pátápátá, ọ̀rọ̀ wọn yà mí lẹ́nu o, torí mi rí ẹni tí ó jẹ́ mùsùlùmí tí kò bá mi sọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ bàbá wọn. So bá a bá wá dìtẹ̀ mọ́ ẹnikẹ́ni, kò yẹ kẹ́nikẹ́ni ó dìtẹ̀ mọ́ wa. Oríṣiríṣi nǹkan ni mo ti gbọ́, oríṣiríṣi nǹkan ni mo ti gbọ́ nípa Kàábà wa. Mo gbọ́ nǹkan kan tí bàbá wa kan sọ nípa Kàábà, ẹ̀rù Ọlọ́run bà mí. Báwo ni ẹ̀yin alákatakítí ṣe máa wá tẹ̀bà tí àwa tẹ́ fìfẹ́ máa fi wá rúgbó? Ṣùgbọ́n fífi wá rúgbó yẹn ńgbà tá a bá gbà fún yín ni, torí mo mọ̀ pé àní gbà. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kàn fẹ́ kẹ́ dúró tì mí. Gbogbo ọ̀nà téèyàn gbà dúró tìyàn ní kẹ́ gbà dúró tì mí. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń ta mí lọ́rẹ, torí ọrẹ yín náà ni mo fi ń láǹfààní àti lọ sí gbogbo ibi tí mò ń lọ.
Èló ni mò ń gbà lórí YouTube? Ẹ rí pé èrò tí ì pọ̀ lórí YouTube mi tó bẹ́ẹ̀, ìyá sì ń súnmọ́ 25,000 nínú lórí Sokoti TV, àti ẹ̀ tí wọ 2,000 lórí eléyìí tí mo fẹ́ máa fi ṣe fíìmù. Òun yẹn ni mo sọ pé láti tètè bá mi lọ ọbẹ̀, torí bẹ́ẹ̀ bá ṣe pọ̀ ńbẹ̀ sí náà lára tèmi náà ṣe máa yá àti máa kó fíìmù sórí ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ máa fi fíìmù disturb yín lórí eléyìí tó jẹ́ pé a fi ń ṣe ìwádìí ta ni mí àṣẹ Yorùbá. So màá fi bàbá yẹn hàn yín. Ọ̀nà méjì ni. Ẹ kọ́kọ́ wo bàbá yẹn náà.
Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí ń sọ.
So bàbá Anabi Ibrahim ló ní Kaaba.
Ní tòótọ́ ni òrìṣà wà nínú Kaaba. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí.
Òun lọ́lọ́run pa láṣẹ pé tàbáwó tàbá ẹ́ wàyí tabawwana li Ibrahim makana albayt bawwana
Ibrahim makana albayt.
Àwọn òun la fi hàn, òun la fi hàn pé ìwọ kò lọ kọ́lé yìí. So òun ló kọ́ Kaaba, òun ló kọ́ Kaaba. Kíkọ́ Kaaba tó kọ́ Kaaba yẹn, wọ́n máa ń Hànàfíyà tá a pè yìí, òun ló ṣe hajj. So wẹ́rẹ́wẹ́rẹ́ ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, ọjọ́ tó lọ yẹn, òòṣà wá wọ̀. Táwọn bá ti travel tí wọ́n lọ rí látàṣetá wọ̀ safe, tán bá ti lọ, tán lọ tajà, tán lọ ṣe kinní kan, tán bá ráwọn kan tó ń sin òòṣà kan, ah, eléyìí mà tún dá o, wọ́n tún gbé wá. Bọ́n ṣe ń gbé wá Káàbà nìyẹn, tán fi ní 360 òòṣà nínú Káàbà.
Pẹ̀lú research tí àwa ṣe, òòṣà wà nínú Kaaba látìgbà tí wọ́n ti kọ́.
So tí wọ́n bá dẹ̀ ṣe hajj,
Wọ́n tún wá lè máa wá fi kún o.
wọ́n máa súfèé yípo ni.
Bọ̀ kí ló dé tí Muhammadu tí ò pa Kaaba tí òòṣà nù bẹ̀rẹ̀ nígbà tí wọ́n ní wọ́n gbé ànàfíà àbí Ìsìlámù tó ní wọ́n sọ̀kalẹ̀ fóun tó gbé donkey
Yípo Kaaba. Wa ma salatuhum inda al-bayti illa muka'an wa tasdiya. Wọ́n pàtẹ́wọ́, wọ́n máa súfèé, wọ́n máa pàtẹ́wọ́ tí wọ́n fi yípo Kaaba.
ó gbé Donkey fò lọ sọ́run.
Lànàbí nígbà tá nàbí fẹ́ ṣe lànàbí ni hajj tó ń fẹ́ ṣe.
Olódùmarè. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀yin ọmọ kóòtù ojú, ẹ̀yin ọmọ aládé, ẹ má jẹ́ kán fẹnu bà tọ̀dọ̀ tí yín jẹ́ mọ́ o. Irọ́ ló wà ń bẹ̀ o, ẹ̀tàn ni o.
Ọ̀dọ̀ mi ní kẹ́ ti gba gbogbo bí bẹ́ẹ̀ ṣe máa ṣe hajj ńlá fún yín.
Ara ìkónilẹ́rú náà ni. Ẹ jára yín, ẹ má yẹn kán gbìn yín ní gógó, ẹ má yẹn kán gbìn yín ní múgùn mọ́, kẹ́ máa fọwọ́ yẹpẹrẹ mú ti babalaba bá yín.
Lílà tó là yẹn, òun la fi ṣe hajj. Ló fi yàtọ̀.
Mo rò pé ṣé mọ̀ pé kì í ṣẹnu tèmi ni mo fi sọ ìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀kan nínú àwọn àáfàá tí Ọlọ́run gbà fún lẹ́ni tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Bàbá mi kan náà tún sọ̀rọ̀ bí ìṣẹ́jú kankan tí wọ́n fi ń bá àwọn mùsùlùmí alákatakítí yìí náà wí gbà, ẹ̀yin náà ẹ ṣe tiyín náà, ẹ dákun, ẹ lẹ́sìn kẹgbọ́n náà.
Èèyàn burúkú ni yín, aláìdáa ni yín. Ṣé bẹ́ẹ̀ sọ pé Allahu tẹ̀ ń sìn kò ní nǹkan kan ṣe pẹ̀lú kàlẹ́ndà Gregorian, kò sì kàn yín lóòótọ́, kọ́ kàn yín. Ṣebí kàlẹ́ndà hijra ń ti yín. Kí wọ́n lẹ́yìn náà ń ṣàdúrà sí wípé ọdún kan fẹ́ parí, ẹ sì fẹ́ ṣàdúrà kẹ́ ẹ múre lọ́dún mi ní kàlẹ́ndà Gregorian, orí yín á dàrú ni. Láṣàkà orí ẹni tí ń ṣe bẹ́ẹ̀ dàrú.
Tó ẹ̀yin èèyàn mi, bó ṣe rí nìyẹn. Ẹ má jẹ́ kí mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì tàbí babaláwo kan kí wọ́n kó wa láyà jẹ, kí wọ́n kó wa láyà jẹ. Kí àgbàdo tó dé ayé, ó ní nǹkan kan tádìẹ ń jẹ, torí Ọlọ́run dá adìẹ síwájú àgbàdo. Ó ní nǹkan kan tí adìẹ ń jẹ kó tó délé ayé. Ọ̀rọ̀ wa ń sìn, àjọ máa pò bọ̀ ni, àjọ máa pò. Ọ̀rọ̀ olólóṣèlú yóò máa wáyé nú ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nítorí wípé kò sí bá a ṣe lè kẹsẹ̀ járí nílẹ̀ Yorùbá.
Láì jẹ́ pa ní òmìnira. Mo fi Ọlọ́run Elédùmarè búra. Àwọn kan sì ń máa wò ó pé ṣé bọ́mọ wa ní mẹ́mbẹ́, ṣé kan lọ gbàjọba lọ́mọ wa? That is not what I'm saying. Tí mò ń sọ ni wípé, ah, ilé ayé yìí mọ̀ lágbára, ilé ayé yìí lágbára o. Gbogbo nǹkan láyé yóò di tàn. Òun ni mo ṣe sọ fún bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ẹ ṣe gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe tí Yorùbá ò fi ní òmìnira níwọ̀n àbá àgbà tẹ́ wà ń bẹ̀ yìí. Gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lórí ìwé tí Babangida kọ ìgbà tí wọ́n ń fẹ́ tìwé yẹn, gbogbo ayé lórí tí former vice president. Ẹ wo gbogbo èyí tẹ́ ẹ jókòó tira yín yẹn, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ tẹ́ ẹ̀ ń fi rẹ́rìn yẹn, ọ̀rọ̀ yẹn ò rẹ́rìn, kì í sọ̀rọ̀ ẹ̀rín, kò sí ní tẹ́ ẹ lè ṣe sí ni. Ẹ wo gbogbo àwọn èèyàn tó fi okùn dé ẹnìkan, ẹ wo ẹni tó jẹ́ kẹ́nìkan sá kúrò Nàìjíríà, ẹ wo ẹni tó fìyà jẹ ẹnìkan, ẹ wo ẹni head of state kan tó ti head of state kan mọ́lé, ẹ wo head of state kan tí head of state kan ràn lọ́wọ́ láti gbàjọba lọ́wọ́ ẹnìkan. Gbogbo wọn wá péjọ, wọ́n wà ń wọra wọn. Ìgbà yẹn ni nǹkan tí Yorùbá ń pè ní ẹ̀rí ọkàn yóò máa jẹ́ kálukú wọn. Ẹ̀rí ọkàn yóò máa jẹ́ kálukú wọn. Gbogbo nǹkan sọ yẹn sọ̀rọ̀ ẹ̀rín ni, ọ̀rọ̀ ẹ̀rín kọ́. Ah, èmi tó fi sínú àtìmọ́lé fún odidi ọdún roughly 4 years, tèmi náà tó wá padà lórí orílẹ̀-èdè ìgbà tí wọ́n wà lórí tí orílẹ̀-èdè ṣàkóso ìjọba, òfin mi sínú àtìmọ́lé fún roughly 4 years, èmi náà padà wá tún di olórí ìjọba. Ṣe rí gbogbo nǹkan láyé yìí ni a need láti máa ro ẹ̀yìn ọ̀la lé lórí. Gbogbo ẹ̀dá tí kì í bá ro ẹ̀yìn ọ̀la kò látúbọ̀, kò lè látúbọ̀tán rí, kò lè ní àtúbọ̀tán rí o. Ẹ wo gbogbo nǹkan tí àwọn èèyàn fẹnu wọn sọ. Mi ò expect ẹ̀rín, mo expect kálukú fojú kó ojú kíkorò wora wọn ni. Àṣebẹ́yìn tiẹ̀ tiẹ̀ wà láyé nìyẹn. Àwọn tán ti lọ ńkọ́? Sáà lè rí Bọ́lá Ìgè mọ́? Sáà rí dìkú tó pa wọ́n? Sáà lè rí Délé Gíwá mọ́? Sáà rí dìkú tó pa wọ́n? Sáà lè rí Kúdí Abíọ́lá mọ́? Sáà rí dìkú tó pa wọ́n? Sáà lè rí Abíọ́lá gangan fúnra ẹ̀ mọ́? Sáà rí dìkú tó pa wọ́n? Bẹ́ẹ̀ gbogbo èyí tẹ́ ẹ̀dẹ̀ kóra yín bẹ̀ yẹn, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, gbogbo yín lẹ mọ̀ di ikú tó pa wọ́n. Ikú tó pa wọ́n yẹn náà, ó sì ń bọ̀ wá pa ẹ̀yin náà. Ọ̀nà tí ó gbà pa kálukú ló lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. A lè yìnbọn pa ẹnìkan, ẹnìkan lè fọwọ́ rọrí kú. Ìyàtọ̀ tó lè wà ń bẹ̀ nìyẹn pé ikú kan náà kọ́ ló máa pa gbogbo yín. So èmi kàn fi eléyìí tó ń fi rán Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu létí ni wípé ọwọ́ ọdún ìwọ̀nba tó kù yìí, ẹ fi bẹ̀rẹ̀ ọ̀nà ìṣàkóso àwa ara wa, tàwa ara wa. Èmi ò ní kí Nàìjíríà túká, mi ní kí Nàìjíríà túká, ṣùgbọ́n ẹ jẹ́ ká kálukú dá autonomy ẹ̀ ní Nàìjíríà, so that o ò lè cheat mi. Tó bá jẹ́ pé kálukú wa ti dá autonomy wa ní ni, kò possible fún bàbá àyáláyà ọmọ Fúlàní kan, kò possible fún bàbá àyáláyà ọmọ Fúlàní kan láti mọ wá ṣe mí lọ́sẹ̀ nínú ìlú mi. Kò possible fún bàbá àyáláyà Fúlàní kan láti rọmọ sí ọmọ Yíbò lọ́sẹ̀ nílùú wọn. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Haúsá. So n tí mò ń try láti sọ in essence ni pé bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá kọjú sí yín ẹ̀ta, bọ́kọ̀ yìí sí yín, ọkọ̀ ẹ̀gbẹ́ sí yín ẹ̀ta, ṣùgbọ́n bá ti kọ̀yìn sí yín, Ẹ tẹ́rọ ara yín pa o. Gbogbo àwọn tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ tí ẹ rí, bẹ́ẹ̀ tí ẹ rí, àwọn náà ni wọ́n sọ àṣejù pọ̀, àṣejù pọ̀, àwọn náà wọ́n padà sọ o. Gbogbo àwọn tẹ́rí pọ́n pèsè yín sí yẹn, wọ́n padà fàbùkù kàn yín o. Ìdí tí ẹ̀ wá fi ní jẹ́ ní àbùkù láéláé, òun náà ni pé kẹ́ ẹ ṣe ìṣàkóso bí kálukú wa ó ṣe ní autonomy lórílẹ̀‐èdè yìí. Méjọ ẹ̀yà mẹ́ta ló wà lédè lórílẹ̀‐èdè. Ẹ jẹ́ pẹ̀lú àwọn Niger Delta yẹn, ẹ jẹ́ kí at least iye region tá a ní, ẹ regionalize wa ní iye region tá a ní. Thank God, sísìn ó ti gbogbo ẹ̀ náà ti ń fojú hàn. A sì mọ̀ pé iṣẹ́ ọwọ́ yín náà ni pé gbogbo ẹ̀ tí ẹ̀ ń fojú hàn pé mi ò mi bá mi ń sọmọ Yorùbá, mi ń sọmọ Yíbò, mi ń sọmọ Haúsá, ó ti ń fojú hàn, ó sì dábàá. So nítorí wàá kù tẹ́ ẹ ṣe táyé ò fi fojú rẹ̀ wò yín, òun ni kí ẹ jẹ́ kí ọmọ Yorùbá ní òmìnira. Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ẹ̀yin èèyàn mi, láti ọ̀la lọ ń sìn, ọ̀la ní Sátidé, láti ọ̀la lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní wo àwọn iṣẹ́ tí mo lọ ṣe ní Ṣakí. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi tẹ̀ bàtí, kí ẹ bá mi wò dáadáa, so that yóò lè encourage mi láti tún lọ sí àwọn ìlú míì náà tó jìnnà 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 láti lọ mú kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ wá sójú wòran yín. Tí eléyìí tí mi ò bá ṣọ́ọ̀tì lórí ẹ̀, torí mi ò ní parọ́ fún yín, àwọn èèyàn tó ń ràn mí lọ́wọ́ nínú yín, wọ́n mọ iye táwọn ná. Kí n má sọ pé iye tí mo ná. Àwọn èèyàn ràn mí lọ́wọ́ gan, àwọn èèyàn dìde ìrànlọ́wọ́. So àwọn tó ń ràn mí lọ́wọ́ yẹn, wọ́n á mọ iye táwọn ná. Torí àwọn èèyàn wọ́n dúró tì mí, Ọlọ́run á dẹ̀ dúró tẹ̀yìn náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dúró tì mí pátápátá, Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run ó dúró tọmọ yín. So ẹ jọ̀ọ́, láti ọ̀la Sátọ̀dẹ̀ lọ, a release episode àkọ́kọ́. Episode àkọ́kọ́ yẹn, òun dá dúró ni, kò gàgọ̀ jù, a release ẹ̀. Bọ̀ ètò bá ti jẹ́ pó gùn jù, a máa pín sí méjì, A and B. A wá lè release A and B papọ̀ níjọ́ kan náà, lásìkò kan náà, tó jẹ́ wípé A yẹn, tó bá wù ọ́ tán, tó bá wù ọ́, lọ sórí B, ọ̀ tó bá wù ọ́, ok, gbà tó bá tún ráyè, lọ wò B. So a ṣáà ṣe ní ṣe tí kò fi ní wọ̀ yín lọ́rùn, torí a mọ̀ pé ẹ̀ ní àsìkò, ọwọ́ àsìkò wọn bá kéékèèké tẹ́ ẹ níyẹn, a máa jẹ́ kó jẹ́ kéékèèké. Olúwa Elédùmarè á ràn yín lọ́wọ́, ojú ò ní tì yín títí di ọ̀la tí a wà mú àkọ́kọ́ nínú ìrìn àjò yẹn wá. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ ra kù.